Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ ọkọ̀ lónìí lọ sí ìlú Riyadh tó orílẹ̀-èdè Saudi Arabia. Ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà CBN láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn ló ti fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ lórí ọ̀rọ̀ owó náírà àtijọ́ àti tuntun. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ẹkùn Niger Delta ni wọn yóò máa rí ìdàgbàsókè gbà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Látàrí ọ̀rọ̀ awuyewuye pé kí àjọ elétò ìdìbò yọ alábòjútó agbègbè ètò ìdìbò ti ìpínlẹ̀ Imo kúrò, wọ́n ti wá sọ di mímọ̀ wípé àwọn kò ní ìdí pàtàkì láti gbé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Arábìnrin kan rèé tí kò tí ní ìdánimọ̀ tó ti ṣèṣì fi ọ̀bẹ rán ọ̀rẹ́bìnrin rẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti gúnlẹ̀ lánàá sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ ọkọ̀ létí lónìí lọ sí ìlú Riyadh, orílẹ̀-èdè Saudi Arabia láti lọ kópa níbi ìpàdé tó so orílẹ̀-èdè Saudi àti ilẹ̀ adúláwọ̀ pọ̀, èyí tí yóò máa wáyé lọ́jọ́ 10 oṣù kọkànlá ọdún yìí. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo Ajuri Ngelale pé ìpàdé náà ni yóò máa dá lórí ìlérí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fa ojú àwọn alábàádòwòpọ̀ ilẹ̀ òkèrè wá sí orílẹ̀-èdè Nàìjíríà àti fún ìbáṣepọ̀ lẹ́ka ètò okòwò níbàámu láti mú àtúnṣe bá ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ètò ààbò, ètò agbára àti ètò òṣèlú. Lákòótán, àtẹ̀jáde náà sọ di mímọ̀ pé àwọn onírúurú alákòóso ni wọn yóò máa kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ààrẹ lọ síbi ìpàdé náà. Lára wọn láti rí alákòóso fún ọ̀rọ̀ ètò ajé àti owó níná Wálé Ẹdùn àti alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ọ̀jọ̀gbọ́n Tai Mamani àti ẹni tí ń ṣe alákòóso fún ìgbé ayé ìrọ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà Betta Edu. Ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà CBN láti ẹnu ọ̀gá àgbà wọn nípasẹ̀ àtẹ̀jáde tó wá láti ọwọ́ agbẹnusọ wọn Isa Abdulmumini ti ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ fi ọkàn balẹ̀ pé owó náírà àtijọ́ àti owó náírà tuntun yóò wà ní ìkàlẹ̀ fún wọn láti ná lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, kí wọ́n má bẹ̀rù nípa rírí owó náà gbà lásìkò àti pé owó náírà àtijọ́ àti tuntun ló sì bá òfin mu lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde náà ṣe àfikún ọ̀rọ̀ pé kí ẹnikẹ́ni má ṣe kọ owó náírà àtijọ́. Bákan náà, àwọn ti pa láṣẹ fún gbogbo ẹ̀ka ilé ìfowópamọ́ CBN lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa fún àwọn ènìyàn ní owó náírà yìí láì ṣe iyèméjì. Lóṣù kẹwàá ọdún yìí ni ọ̀gá àgbà àná fún ilé ìfowópamọ́ CBN Godwin Emefiele kéde èròǹgbà láti ṣe àtúnṣe sí owó náírà nígbà tí wọ́n ní kí àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ kó gbogbo owó náírà àtijọ́ tó wà lọ́wọ́ wọn lọ sí ilé ìfowópamọ́ kó tó di ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kínní ọdún 2023. Bákan náà, ìròyìn náà sọ di mímọ̀ wípé ọ̀gá àgbà àná yìí Godwin Emefiele ní ilé ẹjọ́ ti gba onídùúró rẹ̀ láti máa lọ sí ilé rẹ̀ láyọ̀ àti àlàáfíà.
Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti sọ di mímọ̀ pé ẹkùn Niger Delta yóò rí ìdàgbàsókè gbà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni àwọn kò ní gbàgbé àwọn apá ibòmíràn ní orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn bá ń sọ̀rọ̀ nípa ti ìdàgbàsókè. Ọ̀rọ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ Stanley Okocha, olùrànlọ́wọ́ pàtàkì sí igbákejì ààrẹ lórí ètò ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo, pé níbi ìwọ́de ìpolongo ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Bayelsa lọ̀rọ̀ náà ti wáyé láti ẹnu igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Kashim Shettima, pé ìdàgbàsókè àwọn ẹlẹ́kùnjẹkùn ló jẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lógún, àti pé ìgbésẹ̀ ló ti ń lọ lórí ìgbésẹ̀ yìí láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Shettima rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lè ṣe àṣeyọrí nípa ti èròǹgbà rere rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìdàgbàsókè bá gbogbo ibi tó nílò ìdàgbàsókè lórílẹ̀-èdè Nàìjíríà. Látàrí ọ̀rọ̀ awuyewuye pé kí àjọ elétò ìdìbò yọ alábòójútó agbègbè ètò ìdìbò ti ìpínlẹ̀ Imo, ọ̀jọ̀gbọ́n Sylva Agu, kúrò lórí oyè, àjọ elétò ìdìbò INEC ló ti wá tẹnumọ́ ọ̀rọ̀ pé kò ní ìtumọ̀ láti yọ alábòójútó náà láì nídìí pàtàkì. Ọ̀rọ̀ tí akọ̀wé ìròyìn sí àjọ INEC Rotimi Oyèkànmí sọ lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́rú pé ẹ̀sùn tí wọ́n fi kọ́ Agu lọ́rùn ló dá lórí ìgbésẹ̀ lọ́rọ́kúnlé rẹ̀ ṣáájú, àti pé àwọn kò ní ẹ̀rí láti fi gbá Agu láti fi gba lẹ́yìn wípé àwọn rí i pé ó jẹ̀bi ẹ̀sùn náà, àti wípé ẹ̀sùn náà ni kò lẹ́sẹ̀ ńlẹ̀ ṣáájú kí wọ́n tó fi kàn án. Rotimi sọ̀rọ̀ sí iwájú lórí ètò náà wípé ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Kogi ni àwọn ti fi òṣìṣẹ́ tí iye wọn tó 46,000 ránṣẹ́ sí ìpínlẹ̀ mẹ́ta náà. Bákan náà, àwọn ti fi àwọn ohun èlò tó ṣe pàtàkì ní fún ètò ìdìbò náà ránṣẹ́ sí ìpínlẹ̀ mẹ́ta náà láti lè rí pé àṣeyọrí dé bá ètò ìdìbò náà. Arábìnrin kan tí kò ní ìdánimọ̀ ló ti ṣèṣì fi ọ̀bẹ ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ lásìkò ọ̀rọ̀ àríyànjiyàn ní ilé ìgbé wọn tó wà ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ tó fi ìdí múlẹ̀ nínú fọ́nrán kan tó ti gba orí ẹ̀rọ ayélujára kan níbi tí wọ́n ti ń pariwo léra wọn. Níbẹ̀ ni ọ̀kan lára wọn ti fa ọ̀bẹ yọ tó sì fi gé ọ̀rẹ́bìnrin rẹ̀ lọ́wọ́. Lásìkò náà ni ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú yọ láti ibi ọwọ́ náà tí ó fi di ẹni tí ó wà nínú ọgbàrá ẹ̀jẹ̀. Báyìí ló ṣe gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan ó ṣojú mi kòró sọ di mímọ̀ pé òun sọ fún ọ̀rẹ́ rẹ̀ ṣáájú pé kí àwọn fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, ṣùgbọ́n ó kọ etí ikún sí òun kí ìṣẹ̀lẹ̀ náà tó kọjá bí wọ́n ṣe rò ó, èyí tó mú ẹ̀mí lọ. Bákan náà òun ni àwọn gbìyànjú láti gbé ọ̀rẹ́bìnrin náà dé ilé ìwòsàn, níbẹ̀ ni wọ́n ti kéde ikú rẹ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli Rudi Garcia ló ti sọ ọ́ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni yóò máa padà sórí pápá lẹ́yìn ìsinmi àwọn agbábọ́ọ̀lù níbi tí wọ́n ti lọ ṣojú fún orílẹ̀-èdè wọn. Osimhen ló ti ní ìfarapa láti oṣù tó kọjá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Saudi Arabia lóṣù tó kọjá, èyí tó mú kó padà sí orílẹ̀-èdè Italy láìpẹ́ àti ní ṣáájú ìgbà tó yẹ kó padà, ní èyí tó mú kó pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli. Ṣùgbọ́n agbábọ́ọ̀lù náà ló ti padà sí ìlú Napoli lọ́jọ́rú àná níbi tó ti ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti Union Berlin níbi ìdíje UEFA Champions League ní pápá ìṣeré Armando Maradona. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọn yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lọ́jọ́ àìkú Sunday yìí, pẹ̀lú ìrètí pé agbábọ́ọ̀lù Victor Osimhen yóò wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà, gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá Garcia ti ṣe sọ pé àwọn ti ń ṣiṣẹ́ fún ìgbáradì agbábọ́ọ̀lù náà láti wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ ọkọ̀ létí lónìí lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún ìpàdé pàtàkì kan tí yóò máa wáyé níbẹ̀. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti sọ di mímọ̀ pé ẹkùn Niger Delta yóò máa rí ìdàgbàsókè gbà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Látàrí ọ̀rọ̀ awuyewuye pé kí àjọ elétò ìdìbò yọ alábòjútó agbègbè ní ìpínlẹ̀ Imo kúrò, àjọ INEC ti sọ di mímọ̀ wípé àwọn kò ní ìdí pàtàkì láti gbé irúfẹ́ ìgbésẹ̀ náà. Arábìnrin kan rèé tó kò ní ìdánimọ̀ ló ti ṣèṣì fi ọ̀bẹ ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ lásìkò ọ̀rọ̀ àríyànjiyàn. Ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé owó náírà àtijọ́ àti owó tuntun ló sì bá òfin mu lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni yóò máa padà sórí pápá ìgbáradì lẹ́yìn ìsinmi àwọn agbábọ́ọ̀lù níbi tí wọ́n ti lọ ṣojú fún orílẹ̀-èdè wọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Audio Jungle. Audio Jungle.